Ah, ọmọ Yorùbá, àwọn Fúlàní ò ṣeré o. Leak video ti wà lẹ́gbẹ̀ẹ́ bá yín sọ̀rọ̀ yìí. Leak video lórí bó ṣe ń kó nǹkan ogun jọ tó fẹ́ fi gbogbo tipátipá tìkúùkù tó fẹ́ fi gbàjọba lọ́wọ́ bàbá Tinubu. Ṣé à sọ fún yín, bàbá? Àwa sọ fún yín, àwọn arábí yóò nífẹ̀ẹ́ yín. Àwa ọmọ yín la nífẹ̀ẹ́ yín, àwa la lè rò tọ̀rọ̀ ká sọ fún yín. Àwọn eléyìí, wọn ò ní sòótọ́ ọ̀rọ̀ fún yín torí nǹkan tí wọ́n fẹ́ jẹ kò ní jẹ́ kó lè sòtítọ́ ọ̀rọ̀. Now, information kan kàn wá lára báyìí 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 with a leak video evidence, torí pé kí ni fídíò yẹn? Kò ń ṣe fídíò tí wọ́n record fún public. Àwọn Fúlàní wọ́n ṣe fídíò yẹn láti fi fún àwọn ọ̀gá wọn ní confirmation ní àwọn Fúlàní all over Africa. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, information kan kọ̀ wá lára, wọ́n jẹ́ ká mọ̀ wípé ní each state nílẹ̀ Yorùbá, àwọn armored vehicle tó máa ń ní, tó máa fi ń ju àdó olóró, tó máa fi ń fọ́ nǹkan, allegedly 200 pieces la gbọ́ pé wọ́n ti kó sí inú forest each state nílẹ̀ Yorùbá báyìí. Now, ẹ̀rí máa jẹ́ mi nìṣó, kó má dàbí pé Masbiko jáde wá sọ̀rọ̀. Ohun rèé, mi ì ní play sound ẹ̀. Ṣẹ́wé pọ̀, their mother ọ̀pọ̀ lọ ṣúà, wọ́n wá tó machine gun so mi ìbá ṣó ẹ̀ jù báyìí lọ́kẹ́ wò, but kó má lọ violate rule platform tá wà yìí, kó má di kó má lọ strike fídíò yẹn. Ṣẹ́yìn náà ti rí àwọn armored vehicle chácháchá. Ọmọ Yorùbá, ẹ wò, wàhálà ti wà, ogun ti dé. Ẹni tó bá ń sọ fún yín pé ogun ò sí nínú Nàìjíríà, ẹni yẹn ó ń parọ́ fún yín ni. Ogun ìyí tó tiẹ̀, kódà ogun eléyìí ti jogun abẹ́lé lọ. Nígbà tó bá kó armored vehicle 200 pieces tọ́kọ sí, ṣé area kọ̀ọ̀kan lọ́pọ̀ ní àbí state? Because mi ìgbà Haúsá ẹ̀ kẹ́ni tó dẹ̀ bá fi translate ẹ̀ náà, 200 pieces ọ̀ wá fi mọ́ síbẹ̀ yẹn o. Tẹ́ bá rántí dáadáa, ẹ rí pé mo ṣe fídíò kan gbà kan tí mo fi àwọn ọ̀kadà kan wọ̀n wá tí wọ́n lé ní 50,000 tí wọ́n bò mọ́lẹ̀ mọ́nú gbó. A tún gbọ́ formation wípé allegedly helicopter, a gbọ́ pé wọ́n ti load helicopter sí gbogbo ilẹ̀ Haúsá, tí gbogbo inú forest ilẹ̀ Yorùbá káàkiri, pé because àwọn Fúlàní fẹ́ jagun ní gbogbo ọ̀nà. El-Rufai dẹ̀ ti jẹ́wọ́, ó sọ kankan, ó ní tí Tinubu bá wọlé ní 2027 tàbí any APC member, they may not be Nigeria. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn tóbi gan. Ẹ̀yin tẹ́ bá rántí nǹkan tí mo sọ yìí, ẹ jẹ́ kí n mọ̀ kó tọ́ ni mo sọ. El-Rufai ó sọ, ó ní tí Tinubu bá tún win 2027 tàbí tí any APC member win, pé kò ní sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà mọ́, which is gbogbo nǹkan tá à ń rí náà ló máa jẹ́ ẹ̀kọ́ tí àwọn olórí burúkú yìí tó máa gbójúlé. Wọ́n lọ kó armor tank sínú gbogbo forest ilẹ̀ Yorùbá, wọ́n kó helicopter náà síbẹ̀. Ṣùgbọ́n níjọ́ mẹ́ta yìí, àṣírí tú secret airport tó wà ní Kogi State tíyàn kankan ò dẹ̀ mọ̀. Ìjọba Kogi ò ní airport. Nígbà tí Ọ̀ṣọ́mọlẹ̀ tó expose fídíò yẹn, mo káwọ́ sórí pé n tó tó yìí ó ń ṣẹlẹ̀ nínú Nàìjíríà, everybody dẹ̀ panu mọ́ bíi pé kankan ò ṣẹlẹ̀. Ẹ dẹ̀ lè sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn politician tó wà in power, ẹ lè sọ fún mi pé wọn ò mọ̀ pé secret airport yẹn wà níbẹ̀ yẹn. Ibẹ̀ ni Ọ̀ṣọ́mọlẹ̀ ti jẹ́ ẹni tó expose fídíò yẹn, ó jẹ́ ká mọ̀ wípé ibẹ̀ ni wọ́n ti ń load àwọn jàǹdùkú afẹ̀míṣòfò tó ń pa àwọn èèyàn káàkiri. Ibẹ̀ ló ti máa load wọn tí wọ́n ti ń kó wọn lọ sínú igbó wa. Tó bá wà nǹkan àlùmọ́ọ́nì wa, helicopter náà ni wọ́n á tún fi kó padà sí secret airport tí wọ́n fi fly out of the country. Ọmọ Yorùbá, nǹkan mẹ́ta ló gbé mi jáde ní wákàtí tẹ̀ ń wò mí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ibo l'armour tank yẹn gbà kọjá? Because tẹ́ bá wà armour tank yẹn, they are not Nigerian made.
Ṣáàbẹ̀dẹ̀ ní gbogbo ẹ̀ tuntun ní chácháchá. Níbo ló gbà? Ṣé armour tank, ṣé ike armour tank lábẹ́ yẹn ó jẹ́ abẹ́rẹ́ tó máa kó sínú àpò tàbí tó máa load sínú mọ́tò màálù tó máa dé, tó máa délẹ̀ Yorùbá, tó máa wá máa tò? Bàbá ńlá irọ́ ni. Báwo ló ṣe wọlé? That is to tell you that there are some powerful people in this country that are behind all this ìpànìyàn, ìjínigbé, just for their own selfish interest. Bàbá Tinubu ṣe é pọ́ ti fẹ́ bàjọba yín jẹ́ báyìí. Ṣèbẹ́yìn náà ti rí sìn ń tà ń sọ fún yín nìyẹn. Tẹ́ ò pa nífẹ̀ẹ́ yín, àwa nífẹ̀ẹ́ yín ju gbogbo àwọn tó ń tàn yín lọ. Àwa nífẹ̀ẹ́ yín jù wọ́n lọ. Àwa ti mọ̀ pé kò lè work làwa ṣe ń sọ fún yín pé bàbá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, afọlọ́run bẹ̀yìn, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Níbi tábàdé ìṣe kò tí tó ká máa lọ ni. Ẹnìkan wá sọ̀rọ̀ kan, ó ní ká sọ fáwọn èèyàn wa o, ó ní armour tank táwọn wò yẹn, kò ń ṣe kí bí wọ́n fẹ́ gbé jáde lọ́sọ̀rọ̀ kó máa fi bá wọn jà rárá o. Tẹ bá rántí ọ̀rọ̀ kan tí Oríyọmí Hamzat tí wọ́n ní Àgídìgbo, bàbá yẹn sọ̀rọ̀ kan gbà kan, wọ́n ní ní Ọ̀yọ́ State páwọn kan ń kanlẹ̀kùn, táwọn èèyàn bá ti ṣílẹ̀kùn báyìí, wọ́n á pa ẹni yẹn. Wọ́n ṣàṣọ bákan bákan, something like that ṣá. Ohun tó fẹ́ fẹ́ lè ṣe nísìn, ó similar to that, bọ̀ tó wá fẹ́ ṣe kọ́ nìyẹn. Ohun tá a gbọ́ allegedly kọ́ fẹ́ fi àwọn tanker yẹn ṣe ni wípé tó bá ti rí community tó jẹ́ àwọn ọmọ Yorùbá ló wà ń bẹ̀, tọ́wọ́ pé eléyìí o, Fúlàní ṣàbí ọ̀sọ̀kẹ̀dà, wá wá wọnú ìlú yẹn, armour tank yẹn á bẹ̀rẹ̀ sí ní yìn àdó olóró síbẹ̀, á fọ́ gbogbo ẹ̀, kílẹ̀ tó mọ́, á ti padà síbi tó ti wá. Just like nǹkan tó ṣẹlẹ̀ ní Benue State tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ò mọ̀. Ẹni yẹn wá ń call attention mi pé kíní tí mò ń wò yìí, òun ló fi ba gbogbo nǹkan tó wà ní Benue State jẹ́. Tẹ́ bá lọ wò dáadáa, ẹ rí i pé nǹkan tí wọ́n fi attack Benue State tí gbogbo ilé wọn di eérú, ó kọjá pé ọ̀rọ̀ bọ́n. Ẹ wo bí ìgbà ilé yẹn ṣe jó gbúgbúrú débi pé ìjọ́ kejì ilé yẹn sì ń jó, because àwọn kinní yìí ni wọ́n, àdó olóró yẹn ni wọ́n yìn síbẹ̀ tó fi bà gbogbo ilé yẹn jẹ́. Ohun tó dẹ̀ fẹ́ máa fi attack ilẹ̀ Yorùbá sí yìí nìyẹn, tó túmọ̀ sí kíkí gbogbo ọmọ Yorùbá ká ìdí lọ dira, ká jẹ́ kí security wa tight. Àbí ṣáfẹ́ lajú kọ́ pa gbogbo wa tán ni wọ́n wá kanlẹ̀kùn yín. Èmi gan tún sì sọ̀kan ní bí abi last 2 months or end the last month. Mo sọ kọ́kọ́ ní last upper month jàre, mo ní information kankan wà lára báwọn àwọn olórí burúkú Fúlàní kan, wọ́n á kanlẹ̀kùn èèyàn, tó bá yìnbọn fún èèyàn tí ó bá wọlé, tó sọ oríṣiríṣi òràn ibi tó bá ti jọ ń fa wàhálà, tó bá ti rí pọ́wọ́ yìí ti jọwọ́ Fúlàní yẹn lọ, àwọn kan ti wà stand by tí wọ́n dàbí security ìjọba, army tó wọ army uniform. They are not soldiers, they are adàlúrú. Wọ́n wọṣọ army, wọ́n wá sáré dá sí, àwọn ló máa wá ṣe finish fẹ́ nìyẹn. Nígbà tẹ̀ ní ẹ bá ti ní lọ́kàn pé báwọn army ti dé, pé wọ́n wá rescue òun ni, irọ́ ni o. Tọ́ba ilé gbé lọ, ẹ ní rí mọ́. Bí ọjọ́ kejì àbíjọ́ kẹta lẹ máa gbọ́ pọ́ ní kankan ń rùn àdúgbò, ẹ máa lọ pọ́ ti jù sí kànga àbọ̀ jù síbi kan tẹ́ pé èèyàn lè má tètè rí. Kí ló wá dé tó ní kálukú lè máa bá tiẹ̀ lọ? This is enough, this is too much. Wọ́n ṣe ní Benue, nǹkan kò máa tẹ̀yìn ẹ̀ yọ. Tó bá tún yá, ṣèbí nísìn wọ́n ti jump sí Kwara báyìí. Ẹ wo tó ń fojú àwọn ọmọ Kwara State rí. Ẹ mọ iye abúlé tó ti vacate ní Kwara State nítorí àwọn olórí burúkú yìí náà ni tó sá kúrò nù, tó fi lélẹ̀, gbogbo property wọn wọ́n fi sílẹ̀, wọ́n sá lọ. Mi blame wọn. Nígbà tó yẹ pé àwọn tó yẹ kó dáàbò bò wá, wọn ò ní protect wa. Òun làá ṣe sọ fún bàbá Tinubu wípé ẹ jẹ́ kó ní kálukú máa lọ, ẹ jẹ́ kó ní kálukú lọ jórúkọ ìyá àti bàbá ẹ̀. Ohun tí bàbá wa olóyè Sunday Igboho sọ rèé o, tí olórí burúkú Buhari ní kó mú wá kó mọ́ ń wá o. Owó tí wọ́n fi ra àwọn armour tank yìí, ẹ sọ fún mi, ṣé kò á ó máa ṣe o? Kábíyèsí Elédùmarè, Ọmọ Yorùbá, a ti finá sórí òrùlé sùn. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín, a ti finá sórí òrùlé sùn, a ti finá sórí òrùlé sùn o. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó débi tí gbogbo ọmọ Yorùbá wà káàkiri àgbáláyé. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ogun ti dé o. Ẹni tó bá sọ fún yín pé ogun ò tí ì dé, ó ń tàn yín ni o, ó ń parọ́ fún yín ni o. Ẹ lọ dira, ẹ lọ jàmàlà, ẹ jẹ ewédú, ẹ jẹ gbogbo nǹkan tó bá gbé fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní jẹ nísìnyí, torí pé kí ni? Ogun máa tó ṣẹlẹ̀. Ogun ti wà already now. Ṣé ó dìgbà tá a bá yin bọ́ọ̀bù, ṣé ó dìgbà tá a bá yín àdó lóró kẹ́ tó mọ̀ pé wọ́n ti kógun wọ ilẹ̀ Yorùbá ni? Tá bá dẹ̀ sọ fẹ́yìn bàbá wa, ẹ̀ ní já sọ, ẹ máa gba wájú, ẹ máa gbẹ̀yìn nítorí selfish interest ti yín. Can you see? Bàbá Tinubu, ṣèbóhùn la gbọ́. Ẹ̀yin tẹ́ bá ti wo fídíò tí mo ṣe last, ẹ lọ wò ó. Mo tú àwọn àṣírí kan bẹ́ẹ̀ tó lágbára lórí ìgbésẹ̀ kan tí bàbá Tinubu gbé tínú àwa ọmọ Yorùbá ò dùn sí. Come allegedly, Ọlọ́run ṣe, mo play evidence níbi tí mo ti gbọ́. Yeah, mo play evidence, mo play ohun ẹnìyẹn jáde live and direct. Ẹni tó sọ, ó ní bàbá Tinubu ń bẹ Túnjí Bello lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Wọ́n fowó bẹ̀, wọ́n fi amnesty bẹ̀, wọ́n fi ipò bẹ̀, wọ́n fi gbogbo nǹkan bẹ̀. Bóyá irọ́ ni, bóyá òótọ́ ni, a ò mọ̀. Ìbẹ̀rẹ̀ làwa ti ń pariwo ń pe olóyè Sunday Igboho, ẹ̀yọ wọn. Olóyè Sunday Igboho ò pààyàn o, wọn ò jíyàn gbé o, wọn ò bá yéèyàn jẹ́ o, wọn ò dàlúrú o, wọ́n kàn ń jà fáwa èèyàn wọn ni o. Bàbá Tinubu, ẹ̀yin fúnra yín mọ̀ pé ìjà yín wà ní ìjà tí wọ́n ń jà, torí ọmọ Yorùbá jọ ní gbogbo wa. Gbogbo ọmọ Yorùbá ni olóyè Sunday Igboho ń jà fún. Ẹ bá send fídíò yìí sí gbogbo àwọn ọba ìlú, sí gbogbo àwọn community leader, gbogbo àwọn LCDA. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé pẹ́pẹ́sẹ́ o, gbogbo ibodè tó bá wọnú ìlú, ẹ̀yin tẹ́ jẹ́ local securities, ẹ tètè máa bá wa mount ẹ̀ báyìí báyìí, because tẹ́ bá ti dí gbogbo ibodè, kò sí bó ṣe fẹ́ wọnú ìlú o. Ẹ ní jẹ́ kó wọlé ni o. Àti ẹnu ibodè lẹ́tì máa lé wọn padà, toll gate lẹ́tì máa lé wọn padà pé ẹ wá, níbo lẹ́ ń lọ? Ó yá, àfírà àfírà, kí Ṣàngó tó gbé yín dè wá padà. Kò sí security mọ́. Ẹ́ àwọn community kan wà nílẹ̀ Yorùbá tó bá ti dago 4, wọ́n ti wọnú ilé wọn. Kò sí nǹkan tó bá fẹ́ fún wọn, wọn ò ní jáde wá bá ẹ mọ́. Nígbà tó mọ̀ wípé látago 4 sí ẹ̀yìn nù, aago 4 nílẹ̀ Yorùbá, nígbà táwọn èèyàn gan sùn tábọ́jú tẹ́lẹ̀, nígbà táwọn èèyàn tó pé wọ́n á kọ̀ tẹ́ ní síbì kan, wọ́n á dẹ̀ sùn tí làá fi mọ́, nǹkan kan ò ní ṣe wọ́n. Béèyàn bá dánwó ẹ̀ wò sí ẹ, ọ̀tọ̀ lọ́ máa rórí, ọ̀tọ̀ lọ́ máa rápá ẹ̀, látara wípé aróòtọ́ ọ̀rọ̀ àfẹ́ sọ. Fúlàní ti fogun yí gbogbo ilẹ̀ Yorùbá ká báyìí nísìn. Wọ́n ti park helicopter káàkiri allegedly sínú àwọn forest wa. Ṣé helicopter lè fò láì jẹ́ kó gba pa á? Ó mà ṣe o, kábíyèsí Elédùmarè. Ẹni tó sọ̀rọ̀ yìí, ẹ rí i pé Happy Marcel ti sọ̀rọ̀ kan gbà kan, ó ní òun ti mọ orúkọ ẹni tó lẹ helicopter táwọn Fúlàní ń lò. Ó lóun rí registered number ẹ̀, òun dẹ̀ ti search fún, òun ti mọ ẹni tó ní, pé ìkan náà àwọn strong, one of the most strongest politicians in Nigeria ló ní. Tẹ́mi dẹ̀ mọ̀ pé kò lè kọjá ìkan náà àwọn cabal, ìkan náà àwọn cabal náà ló máa ní, ìkan náà àwọn Fúlàní cabal, torí àwọn ló ń dalẹ̀ ayé láàmú, àwọn ló ń dalẹ̀ àwọn ló. Oh my goodness, ah, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ṣé bá ti fẹ́ máa bá lọ lélẹ́yìí, ọmọ Yorùbá? Olóyè Sunday Igboho ń sọ̀rọ̀ fún wa, a fẹ́ gbọ́. Bàbá Akíntóyè ń sọ, ẹ fẹ́ gbọ́. Ṣé ó dìgbà tó bá pa wá tán? A fẹ́ jẹ́ kẹ́yìn bàbá wa mọ̀ kankan o. A fẹ́ kẹ́ mọ̀ wípé àwa ò ní kankan, we don't have anything to lose. Ẹ̀yin tẹ́ jẹ́ ọba tí wọ́n ń jọba, tẹ́ ń gbádùn bí ìranu ṣúgà, ẹ̀yin tẹ́ ní oil well, tẹ́ nílé epo, Tẹ ní property, tẹ ní real estate, tẹ nílẹ̀ lọ bí ẹ̀yin lẹ ní nǹkan tẹ fẹ́ pàdánù. Àwọn ò ní kankan, tálíkà Ọlọ́run ni wá. Bọ́lá bá sọ pé ó yá sínsìn dédé, bọ́lá bá ní the next 150 years dédé, ẹ̀yin ilẹ̀ ẹ̀rù kú ń bà kò bá wa. Awáyé kan má kú òsì pé ẹnìkan wà pé ẹ kò ní kú, ẹ kẹ tú dànù. Ó níbi tíyàn máa dàgbà dé gan tá tún máa tọrọ nínú ayé tá wà yìí náà ni. Nínú ayé la ayé wà. Àwa mú àwọn ìyá wa kan tó yẹ pé òòka wà lẹ́sẹ̀ wọn, tó bá yọ òòka ẹ, wọn lè kú. Tí ò tiẹ̀ ṣe kà. Ọmọ Yorùbá, ẹ wò ó, this is a very strong security alert. Gbogbo àná láti rí nísìnyí. Ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ kí a jára wa. Tẹ bá rántí, Governor Ṣèyí Mákindé of Ọ̀yọ́ State, wọ́n sọ̀rọ̀ kan gbà kan, wọ́n ní àwọn lọ lodge síbì kan 2 kilometres síbi táwọn apààyàn afẹ̀míṣòfò ajínigbé tí wọ́n wà ní àwọn terrorists. Bàbá Tinubu, gbogbo àwọn people, ẹ declare wanted, ẹ declare wọn wanted. Ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀ wípé jàǹdùkú ni wọ́n. Kò easy láti declare Túnjí Bello as a terrorist, but Chief Sunday Igboho tí ó sì kankan, olórí burúkú Muhammadu Buhari, ó lè declare wọn as a kínní lẹ ní ẹni tó ń jà pé ẹ má pa àwọn èèyàn mi mọ́. Àwa tó tún wá ń jà fún tó jẹ́ ká wá rọ́gbà yí wọn ká, gbogbo wa à ń fi wọ́n cash out ni. Kódà ó tó ń biná bí everybody o. Odò àgbà kò ní gbọ́dọ̀ lẹ́ o. Ó.